This one sweet me well well. Thank you so much. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Jagunjagun team, ẹ̀yin àti tani àti tani níwájú ta. I'm motivated to continue to promote our indigenous stories. Trust me, Jagun Jagun is a Netflix original, and we're coming back really big with another Jagun Jagun.
Gbajúmọ̀ òṣèré tíátà ní Fẹ́mi Adébáyọ̀ tún ti gba àmì ẹ̀yẹ tuntun eléyìí tí ó tún jẹ́ gbàǹkangbì nídìí iṣẹ́ sinimá Jagun Jagun tí wọ́n ṣe. Wọ́n gba àmì ẹ̀yẹ yìí látọwọ́ àwọn AMAA Award, ìyẹn African Movie Academy Award, eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà láìpẹ́ yìí fún Best Supporting Actor nínú sinimá Jagun Jagun. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo Jagun Jagun lẹ máa mọ̀ pé tí nǹkan bá dáa ká sọ pé ó dáa. Wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe mí, ẹ jẹ́ ká yìn wọ́n torí pé iṣẹ́ takuntakun òun náà ni wọ́n ṣe sínú sinimá Jagun Jagun. Kò sì jẹ́ nǹkan tuntun, kódà kò jẹ́ ìyàlẹ́nu wípé wọ́n sì tún gba àmì ẹ̀yẹ lọ́lọ́kan-ò-jọ̀kan lórí sinimá Jagun Jagun yìí. A kí wọn wípé wọ́n kú oríire.
Jagunjagun, ẹ káàbọ̀ sílé ológun. Ilé olóògùn, akíkanjú tó bá lóògùn ní pẹ̀kẹ́ ogun. Adífá forí, orí ń bẹ lópèrè òun nìkan ṣoṣo ló lè wó. Ẹni tí ò lè dá ni wọ́n ti ń dènà deni. Àjẹkún ìyà ni ó jẹ bí wọ́n pé wọ́n ò ní pè lọ.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
I don't like anybody rubbish my baby.
Lórí òyìnbó mẹ́ẹ̀mí Olúwa gbọ́pẹ́ wa.
Gbogbo àwọn èèyàn ni wọ́n ń gbé dánsákè fún gbajúmọ̀ òṣèré tíátà Wunmi Toriola, tí wọ́n sì ń kí i kú oríire lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí sinimá tuntun tí wọ́n ṣe jáde Sí gbogbo ilé sinimá ní Nàìjíríà, ìyẹn Queen Lateefah. Gẹ́gẹ́ bí ó ṣe ń pa owó ribiribi wọlé báyìí, owó tó ti ń lọ sí bíi mílíọ̀nù 305, ìyẹn tí olóyìnbó mọ̀ sí ₦315 million. Ẹ̀yin tèmi, ẹ̀ rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Láìpẹ́ yìí òun náà ni Wunmi Toriola ṣe ìfilọ́lẹ̀ sinimá Queen Lateefah kó tó di pé ó jáde ní gbogbo ilé sinimá tí àwọn èèyàn sì ti ń túyáyá túyàyà lọ wò ó. Ó fi hàn wípé sinimá yìí jẹ́ eléyìí tó dángájíá, tó jiná dáadáa. Òun náà ni àwọn èèyàn ti ṣe lọ ń wò ó tí wọ́n sì ti ń pa àdúrú owó ribiribi yìí níbẹ̀. A mọ̀ wípé á sì tún pa jù báyìí lọ, pé torí pé nǹkan tí ó bá dáa, ó di dandan kí ó mú èso rere jáde.
Oh my God, I can't see Isime, Alvina Ibru, Shaggy, all the actors on stage.
This movie actually big. I need all of you to please bring out your phones. Please bring out your phones. Upload to your social media. Take a picture. Hello? If all of us here tonight take a picture and say, watch out for Queen Lateefah, it will blow your mind. Can we do that? And please, everybody, can we post a picture tonight and say, watch out for Queen Lateefah? It will blow your mind. So, that vote of thanks you wanted to give. This is like, I won't lie to you, I didn't think the movie was going to be this good. But the movie blew my mind. I'm excited, I'm grateful, and I'm happy for you. Congratulations.
Okay. Thank you, everyone. Can I just have a minute? Can I have a minute? The Queen wants a minute. First of all, I want to say big thank you to God Almighty. Earlier this year, I stepped into the Cinemax office, and there was no connection, nothing. I just knew the office and I went to the office. I shared my vision with Mr. Ope Ajayi, the CEO of Cinemax Distributors. And Mr. Ope Ajayi took me in with Onyeka. I just gave a synopsis because I have the story written by Kehinde Joseph. Kehinde Joseph, I love you. We were on this story for 2 years. I should have shot Queen Lateefah 2 years ago, but the story was not ready until after 2 years. I was not convinced until we kept doing it. I walked into the office, I shared my dream, and Mr. Ope was like, okay, we'll get back to you in a week's time. And the following day, they got back.
Meeting, and that was the beginning of Queen Latifah. I want to say a big thank you to God Almighty, to my team. I don't know. Oh my God. This is not for me. This is for us. This is for every Nigerian youth. This is for adults. This is for our mothers. This is not just for me. I want to say a big thank you to all the cast and the crew of Queen Latifah. My director, Captain Dexy, Mr. Ope. My director was on point at every time. I don't know. My producer, Judith Audu. Judith Audu, she pulled the magic. May Baker was on the one. Femi Sway, the light man, I love you. We did it. We made it. We made a good movie. The world needs to see this. Can you now see how I've been hyper? I don't want this dream to die. I have to shout. Can you now see the PR? Is it worth it? Is it worth it? I am not going to take this for free. Onyeka, please come on board. Onyeka. Onyeka of Cinemas Distributor, Mr. Ope Ajayi. And to my sound guys, my post-production team. Tia did a post-production. Adam, where are you? This team are amazing. It was rough knowing my kind of person really needed me up. But I want to say again, if you are shooting another movie, I'm using this same team. It doesn't matter how much they charge you. These are the fantastic team. Then I want to say my cast. My cast were amazing. My cast were amazing. My cast they've been amazing. From Kunle Remi, my lead actor, and Nancy. But Femi, I paid him in my own head. Unknowingly, he had my account. He refunded. But Shaggy did not collect a dime from me. I will say this, Kiki, these people supported me. We spent a lot, a lot into this project. This is a multi-million naira project. And I know you can tell. This is not going to end now. I want you all to tweet about this movie. Tell somebody about Queen Latifah. The dream is not just now. The dream has begun. Mommy Shade, thank you so much. Once again, Captain Dexy, I want to say this is for us. Mr. Ope Ajayi, we made it! Thank you for believing in me. My brother, Sam Toriola, those times I would call him from the United States of America. We are running low on cash, and he got it. I want to say a big thank you. Mommy, I want to use this medium to say my mom will be proud of me. Yeah, I lost my mom so many years ago. But my dad is proud of me. My brother, come on stage. My brother and his wife will come on stage. That's my family here. And to all of my colleagues, the Yoruba Nollywood are backing us. We are the real deal. We are the real deal. Thank you for your support. My senior colleagues, I see it and I appreciate it. To all my colleagues, thank you. Please tweet about Queen Latifah. The world needs to know the word of a queen is law. And the world needs to know. Thank you.
Don't forget, the movie might be good. Hello? The movie might be good. If people don't hear about it, it's just good. You all need to do us a favor, tweet about it, and say Queen Latifah hits the cinema on the 27th. So, we're going to take a shot. Mommy Albina, go to the middle now. Why are you dodging? Go to the middle, go to the middle. Mama Latifah, move in, move in, move in, move in. Take your picture, and after three, we'll take a bow. Then President General. Photographers, are you good? After three, we'll take a bow. 1, 2, 3. Take a bow. A round of applause for that, ladies and gentlemen. President General, let's go.
Orí omi tí mi láì kò ti dé o, ó ti dé. Wọ́n àbí wọ́n súnmọ́ mi.
Ẹni tó ti ń báyàn ṣe movie tí gbogbo ayé dẹ̀ ti ń accept dáadáa ni. Then what do you expect from such a person? Big thing ló gbọ́dọ̀ expect látọ̀dọ̀ ẹni yẹn.
Wunmi Toriola, látìgbà tí ó ti ń ṣe sinimá, látìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe sinimá tiẹ̀ ni mo mí inú àwọn tó bá ń tẹ̀lé bọ̀, wọ́n á mọ̀ pé kò ṣáà ń ṣe sinimá ṣá.
Ẹ jẹ́ kó gbé báàgì wá má náwó sókè. Ṣé wò ẹ̀yin ti torí ọlá ọmọ yìí dà ẹ jẹ́ ká rẹ̀ wọ́n. Ó yà wò mí torí ọlá gbèsè wọn létí kò sọ pé wo ẹ ò tí ì rí nǹkan kan o, ẹ ò tí ì rí nǹkan kan. Ó yá ẹ̀yin tí wọ́n mi torí ọlá. Ó yá mo ní sọ pé wọ́n ti rí nǹkan kan o, wọ́n ti rí nǹkan kan. Ó yá sọ pé ọjọ́ ronú ọjọ́ dunnú, òjijì ló ṣe lọ́lẹ́rú. Ara tàwọn bá ṣe ń gbẹ́rú, òjijì ló ṣe lọ́lẹ́rú. Orí ilé kan àbọ̀ sí, àfúrọ́wọ́ fèrè sí, òsáyé fàlà bó sí, ọlọ́tẹ̀lẹ̀ máa ṣe. Sọ pé ọ̀bà wa, àwọn ìyàwó yẹn, ọmọ ìyàwó ọ̀nà mi. Àfúnni oúnjẹ bá mo bẹ̀, alábẹ̀ tó kọ́lá bẹ̀ lọ. Èèyàn ká ní ìdèdè.
Queen Latifah is a good film torí pé Wunmi Toriola kò ń ṣe nǹkan tó kéré. KILARIGBO TV on YouTube, wọ́n ti àwọn náà ti wà tipẹ́, ọdún ni wọ́n kàn ń ṣàìmọ̀ fọlọ́kọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá in entertainment, ẹ bá ti gbé Kilarigbo, tẹ bá ti search ẹ̀ ní YouTube, ẹ rí gbogbo ẹ̀ ń bẹ̀.
Latifa, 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 my sister.
UN.